So many irọ́ ni Ṣẹpẹtẹ́rì máa ti pa nítorí pé ó fẹ́ jẹun, kò dẹ̀ lè ṣiṣẹ́. Tó bá rí bọ́m̀bẹ̀ yẹn, mi ní ṣe pẹ̀lẹ́. Mo promise, èmi mo kàn promise ẹ lórúkọ èmi àti family mi, kó rí bọ́m̀bẹ̀ mi ní ṣe pẹ̀lẹ́ fún ẹ. My dear, ṣó ti yẹ nǹkan tí mi sọ? But Ọlọ́run tó rínú Aláàjì, Ọlọ́run tó rí àníyàn Aláàjì, Ọlọ́run tó rí dáadáa tó ti ṣe ló jẹ́ kí Aláàjì kó jẹ́ pé irú èmi lọ́lọ́run yàn fún mi tí mo láti bí tán ti lọ record ohun Aláàjì. Ṣe mọ̀ pé lot of people mọ̀ pé wọ́n record ohun Aláàjì ni? Ṣe mọ̀ pé lot of people mọ̀, a lot of people mọ̀. Jẹ́ ká padà sílé, jẹ́ ká padà sí ilé.
I'm saying it DNA, except I wish to do it. I repeat, none of you all has any right to tell me to do DNA except I wish to do it. Ẹ ìyàwó ẹ ní kúre.
Ṣé ti gbọ́? Kò sí DNA. Ẹ gbá mọ́tò ọjà 10 pọ̀, ẹ ní rí DNA. Ẹ
Àṣì DNA mọ́.
Ẹ wo, Liam will never be a victim like his father. I promise you all that. Liam will never be a victim like his father.
My love, you need receipt to fight this battle, not noise. You need good people around you with good receipt to fight this battle. Hmm? Without receipt, noise ló ń pa ọ́. O ò tí ì ready àti yọrọ ẹ kúrò nínú wàhálà yìí. O dẹ̀ need láti yọrọ ẹ kúrò nínú wàhálà yìí. Torí o sì kéré, o ní láti move on pẹ̀lú life ẹ. O ní láti establish life ẹ. O dẹ̀ deserve àti wáyé gidi. O deserve àti gbé ayé gidi. Ìwọ ni kọ́kọ́ lọ́kọ ẹ kọ́kọ́ máa kú. Challenge lásán lélẹ̀, ó dẹ̀ wà nìbàdàn. You cannot dwell in this because kò sí ọkọ ẹ láyé mọ́. Tó bá jẹ́ pé ọkọ ẹ wà láyé, tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí. Mi ìtúní ní kò continue without laying down your receipt. Receipt ẹ ṣe kókó nísìn. Ṣé wá rí ọkọ ẹ kò sí mọ́. Nǹkan ẹyọ kan ṣoṣo tó ní nísìn, ara ẹ ni. That your sweet boy, that your son, tí bàbá ọkọ ẹ bá fight fún custody ẹ, tó bá ní lọ́ọ̀yà tó gbóná, òfin là ń sọ, òfin lágbára. Bàbá ọkọ ẹ kẹ̀dẹ̀ ní ó sì wà láyé, kò tí kú, kò kí ń ṣe stepfather. Tó bá jẹ́ pé stepfather ni, ìjà yìí máa dùn jà. Tó yẹ pé bàbá ọkọ ẹ ò sí láyé mọ́, tó wá jẹ́ stepfather ló ń pariwo àní mẹ́rin ó yẹ bọ̀, bàbá ẹ̀ ni, bàbá ọkọ ẹ̀, òun ló ní nǹkan ẹ̀. Ṣé ti yẹ? O need the receipt. Sórí lára receipt yẹn, òun ni DNA. DNA yẹn gangan ló máa help ẹ jù láyé àti lọ́run. You are not doing that DNA for world people. You are not doing that DNA for anybody. You are doing that DNA láti tètè yọra ẹ, kó lè tètè lọ establish life ẹ. Kò sẹ́ni tó máa nírú ẹ lọ́mọ táwa ní kí ayé ọmọ òun end sírú situation báyìí. Kò sẹ́dá kankan tó bá nírú ẹ níyàwó, lábúrò, lẹ́gbọ̀n, lẹ́bí lára tó máa wá ní kó duel sínú ìjà tí ò fi ọjọ́ kan mú receipt wá. Mi ní purọ́ fún ẹ. Yàtọ̀ sí pé mò ń ta léèsì mi, ìwọ náà dẹ̀ rí wo tí n bá kò lórí case ẹ̀sìn, mo ń lọ sí case bọ̀dá àyàn ọ̀gá lónìsìn. Case bọ̀dá àyàn, mo ti jẹ́ kó yé àwọn èèyàn pé mi ò dá sí nítorí mo like Aláàjì. Mo dá sí nítorí pé victim ni mí, a dẹ̀ gbọ́dọ̀ bára wa sọ̀rọ̀. Ṣé ti yẹ? So mo ní a lot of cases. Wo kan tó ní mo jalè tó post mi, ìyẹn case ẹ̀ sì wà lẹ̀, mi ti débẹ̀. Ìkan ní dùn plenty, case ẹ̀ sì wà, case pọ̀ lẹ́gàn. But each time tó bá sọ̀rọ̀, àánú ẹ máa ń ṣe mí. Ení àwọn tó kó mọ́ra kọ́kọ́ ẹ tó kú, àwọn náà fogun ìjà ẹ̀. Àwọn tí ọkọ ẹ kó mọ́ra kán tó kú náà fogun ìjà ẹ̀. Ìwọ fúnra rẹ ó fogun ìjà ara ẹ ignorantly, nígbà ìmọ̀, nígbà ìmọ̀, coming on social media saying you will not do DNA lẹ́yìn tó ti lọ hú òkú bọ̀bọ̀ yẹn. Bàbá ọkọ ẹ sọ pé tí wọ́n bá ṣe DNA, òun ò ní sin ọmọ òun. Ó yẹ kó mọ̀ pé there is fire on the mountain, my love.
That It will be a victory. Èmi ni mo bí iṣẹ́ tí ìyá wèrè ni ọmọ tẹ̀lé lẹ́bọ̀ fún 7 days bí. Ká ní yín nígbà tí Ọlọ́run ọba olùgbèjà mi, Jésù olùgbèjà mi.
My love, nígbà tí mo bímọ, mo ṣe DNA. Reason tí mo ṣe ṣe DNA ni wípé ọkọ mi ti sọ àwọn àṣírí kan fún mi. Mo dẹ̀ rí ọwọ́ tẹnu òṣògbé. Ordinarily, àtọmọ èèyàn àtọmọ ọlọ́mọ, gbogbo ọmọ, àìmọye ọmọ tí mo rán ní school tí mi tiẹ̀ rí wọn mọ́. Àbẹ́yìn ará Instagram, ẹ̀yin ará Instagram, àbí most of you that I help to school, ṣé mo mọ àwọn òbí yín? Ṣé mo mọ àwọn ìyá yín àti bàbá yín? I just do my own and I move on. But pẹ̀lú irú ọwọ́ tẹ́nu ìṣógbé, mo ní ìdí DNA. Èmi gangan gangan mo ṣe DNA. Èmi fúnra mi mo ṣe DNA. Mo dẹ̀ rántí pé gbà tá a ṣègbéyàwó, obìnrin tó jáde pé àwọn bímọ fọkọ mi, wọ́n á lé ní 10. Àwọn kan grant interview, in fact, ìkan grant interview sọ́dọ̀ godmother mi kan, mọ́mi Adébímpé. Ó lọ́mọ méjèèjì tó wà lọ́wọ́ òun lọ́làjì lónìí. Ìgbà tí mo ní pé kán mú DNA wá, ó jáde, ó wá ṣe show, ó lálàájì kan ló làwọn ọmọ yẹn, ó ní bọ̀ aláàjì ló máa ń bá wọn tọ́ àwọn ọmọ yẹn. But imagine tó bá jẹ́ wípé mi ò ṣe DNA, tèmi wá ń béèrè DNA lójoojúmọ́, kí n wá ní mo fẹ́ jà, mo fẹ́ ṣẹ́gun, ọ kí n sọ pé èmi o, torí mo ti jẹ́ legal wife, mi ní ṣe DNA, kò dẹ̀ sí bá bálákú ẹni tó máa bí mi. Irọ́, wọ́n máa bí mi, wọ́n máa bí mi. Ìwọ tó o bá fẹ́ òtítọ́, wàá lé ara ẹ̀ down as a good example fún òtítọ́. It's quite unfortunate pé Ṣẹpẹtẹrì lórí cyberspace wa yìí, ó ń ṣorí burúkú mórí burúkú, ó ń ṣorí burúkú mú ohun burúkú, orí burúkú ni. Tó bá jẹ́ pé èmi ló súnmọ́, first thing tá kọ́ máa ṣe secretly is the DNA. Tó bá dẹ̀ converse fún mi pé you cannot do DNA, I will make sure pé father in law ẹ tó strong yẹn, òun ni máa mú lọ́rẹ̀ẹ́ jù, òun ló máa close mọ́ mi jù, torí pé mo máa act based on òtítọ́ tí wọ́n bá ti sọ fún mi. Tó bá open up pé, "Sister, mi ní purọ́ fún yín o, mummy, mi ní purọ́ fún yín o, mi lè ṣe DNA o." Ṣó mọ̀ pé àṣírí máa wà láàrin ọkọ àtìyàwó? Ó lè jẹ́ pọ́kọ yẹn ò lè ṣe, ó lè jẹ́ pé sperm ọkùnrin yẹn gan ò lè dọ́mọ. Ṣé wọ́n mọ àwọn àṣírí tó jẹ́ health wise tí bàbá yẹn ti mọ̀ nípa ọmọ ẹ̀, tí bàbá yẹn fi ń dúró pé alọ́mọ òun sẹ́, òun fẹ́ ṣe DNA fọmọ ọmọ òun? Gbàgbé gbogbo rumour tó ń gbé kiri, gbàgbé gbogbo rumour tó ń gbé kiri, gbàgbé gbogbo rumour yẹn. Àwọn ọkùnrin kan tó wá wà, wọn ò lábìjọ. Àwọn ọkùnrin kan wà, wọn ò lábìjọ. Àwọn dẹ̀ náà lọmọ, wọn ò lábìjọ. For so many reasons ló ṣe dá kóbìnrin ṣe DNA. So many reasons ló ṣe dá kí obìnrin ṣe DNA. Àwọn ọkùnrin kan wà, wọ́n ní àbíjọ. Wàláì, àwọn kan náà lọmọ tó rán sùn tí ọmọ ọmọ àdẹ̀jọ wọn. Wọ́n wá sọ pé, "Ah," wọ́n ní Abíọ́lá ńgbà tí bàbá wà láyé, yàtọ̀ sí etí, wọ́n ní àwọn obìnrin pọ̀. Wọ́n ní ìgbà tí bàbá sọ pé gbogbo obìnrin tó bá bímọ fáwọn kan wá ṣe, wọ́n lẹ́lòmíì ìyá dànù ni. You don't understand? So àìmọye ọmọ tó máa jọ bàbá tí ò dẹ̀ ń ṣe ọmọ bàbá, àìmọye ọmọ tí ò dẹ̀ ní jọ bàbá ẹ̀, tí ò ní fìbí kankan jọ bàbá ẹ̀, tó dẹ̀ jẹ́ pé bàbá yẹn ló ní 99.9999999. Wàá rí i pé lẹ́yìn tó olóò bímọ, lẹ́yìn tí ọkọ ẹ kú tán, obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti jáde pé àwọn lóyún fọ́kọ ẹ̀. That is why you need that DNA. You need that DNA. If truly you love that your husband so dearly and you want justice for that guy, the first thing you need to do is the DNA. And if you cannot do the DNA, let it be between you and your God. Don't come online and say, "O ò ní ṣe DNA," pé òun jà fọmọ ẹ̀. Ìjà tó ń jà yẹn ti fọ́pọ̀. You don't understand? Tó bá lọ wo comment Ṣẹpẹtẹrì, comment section Ṣẹpẹtẹrì, wá rí kó ti tẹ́, ayé ẹ̀ ti bàjẹ́, orí burúkú ti bá. And funny enough, DNA yẹn ó lè jẹ́ pé 99.9 ni, but Ṣẹpẹtẹrì máa ma dẹ́rù báyìí because she wants you to continue fighting so that she can use you for donations. You don't understand yẹn? Ṣẹpẹtẹrì máa mọ̀ọ́mọ̀ máa sọ fún ẹ pé má ṣe don, má ṣe, because she wants to, because ibi tó ti ń jẹ nìyẹn. Wá rí pé bí ti ń pa recently, ebi ń pa gan, wá rí pé kò rí story anybody gbé wá mọ́. You don't understand? Telling people pé you don't want to do DNA, òun jẹ́ kó yé wọn pé o fẹ́ lo gbáǹkó. You make people more aggressive, and your security is at stake. The security of your son is at stake, the security of your family. T' anybody bá pààyàn gbàwó báyìí, oore náà ṣe fún. Tí wọn bá jẹ́ kó padà lọ́kọ míì nǹkan, tí ọmọ ẹ bá dàgbà tán, bá bẹ̀rẹ̀ sí ní fi bastard bully ọmọ ẹ ní school nǹkan, how would you feel? So many things lóbìnrin fi máa ṣe DNA. Tọ́rọ̀ bá tiẹ̀ ti dọ̀rọ̀ family, Tó dẹ̀ rí pé àárín ìwà àti bàbá ọkọ ẹ kò gún, àárín ìwà àti ìyá ọkọ ẹ kò gún, the only weapon tó máa save fún ọmọ ẹ torí ẹ̀yìn ọ̀la is the DNA, because ọmọ yẹn tó bá dàgbà, ó ṣe ń bọ̀ wá bí lọ́wọ́ ẹ pé, "Daddy, mummy mi, daddy mi dà? I want to see my daddy. I want to see my father's family." So now if you are saying wọn ò bí wọn dá, kó o ṣe DNA sẹ, even àwọn àbúrò ọkọ ẹ tó wà lẹ́yìn ẹ lénìí tí wọ́n kọ̀yìn sí bàbá wọn, blood is thicker than water. In the next few months, they will turn against you. They are supporting you because wọ́n ṣe ń rí coins kéékèèké gbà lọ́wọ́ Gistlover tí wọ́n ń gbà lórí donations. Moment tí wọ́n bá rí owó yẹn gbà mọ́, kí ló fún ẹ l'assurance pé àwọn àbúrò ọkọ ẹ tó wà pẹ̀lú ẹ lénìí, wọn ò plot wọn sọ́dọ̀ ẹ láti gba information further nípa ikú tó pa ọmọ wọn? Kí ló fún ẹ l'assurance pé gbogbo kì í ṣe drama? Yorùbá mà burú ẹ, àbúrò mi tó fine. Yorùbá mà burú, Yorùbá mà deep gan. Àbúrò ọkọ ẹ tó wà pẹ̀lú ẹ lénìí tó kọ̀yìn sí bàbá wọn, ó lè mọ̀ọ́mọ̀ torí pé ó fẹ́ justice fẹ́ gbọ́n ẹ̀ to get close to you láti rí ìmọ́lẹ̀ tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ó lè fẹ́ rí àṣírí tó pa ẹ̀gbọ́n ẹ̀, and because Shepeteri is the one writing that script for you, kò ní yà ẹ́ lẹ́nu ní court ọjọ́ tán bá máa fún ẹ ní below the belt tó máa gbá ski tó máa rí ẹ ní fàṣẹ, wàá kọ́kọ́ lọ òkè náà without anybody touching you. Do you know your enemy can even slump and die? Your enemy láì ṣe wọ. You don't trust Yoruba people. Don't trust Yoruba people. When Yoruba people get close to you, they either get close to you. I'm not talking about all the Yorubas, please. Don't. Ẹ má ma tí n bá sọ̀rọ̀ pé Yorùbá, ṣẹ́rí àwa kan wà, ọmọ Odùduwà ni wá, àwọn kan wà, Yorùbá ni wọ́n. Ìyàtọ̀ wà láàrin Odùduwà àti Yorùbá. Odùduwà mean pé àwọn tó lóyà, tó ready àti support lọ síwájú Odùduwà. Ṣẹ́rí Yorùbá, àwọn yẹn lè pè àti ègún jà. Mo ń bọ̀, ọjọ́ má bínú. Hmm? Ó ń dára déèyàn, ó máa yẹ lẹ́nu wípé lẹ́yìn tán bá fi ẹ́ gbowó tán tó tẹ́ wọn lọ́rùn, tán bá fẹ́ discard ẹ̀, Gistlover will pack all your secrets and give it to your father-in-law to use it against you in the court. And after using all the secrets against you in the court, Gistlover will now be the one to advise you to take an exit. A ní kó lọ on exile pẹ̀lú ọmọ ẹ lọ́wọ́. Go and write it down and put my name. God bless you. Ṣùgbọ́n àwọn èèyàn mi ló ṣe sọ mi pé, "Madam, don't forget to change clothes." Ìwọ jókòó síbẹ̀ ni, àbí? Mo rò pé ṣẹ̀ṣẹ̀ pẹ̀tẹ́rì ni wọ́n náà fẹ́ fi iṣẹ́ jẹun, fẹ́ máa fọmọ ọlọ́mọ, kẹ́ máa fòkú ọmọ ọlọ́mọ gba bára, kẹ́ máa tìyàwó lé onílé, kán lọ máa lọ kóòtù, kán máa lọ station. Wọn ò nílé lórí. Ẹ ti fi gbogbo ọwọ́ ṣe court cases kan. Nǹkan tí wọ́n náà fẹ́ máa ṣe nìyẹn, àbí? Ìwọ kọ́ mo ń bá wí o, my dear. Gèlè very dark man lele. My dear, ìwọ kọ́ mo ń bá wí o. Ẹni tó yẹ kó change aṣọ tí ò tètè pààrọ̀ aṣọ ni mò ń ta sí o, pé òun náà fẹ́ máa ṣiṣẹ́ ṣẹpẹtẹ́rì. My dear, go and get this thing. La Favour. This thing will open doors for you. Go and get it. And it's very cheap. Just call one of those line there. It's very cheap. Let me read. Very cheap, very cheap, very cheap, very cheap.
Call one of those line there.
Èmi ò ní Mi ní tàn ẹ́.
It's very cheap. Let me read.
Go and get this thing. Tó bá wà nínú ìṣòro, tó bá wà nínú ogun, tó bá ń gbàwẹ̀, tó bá ń gbàdúrà, get this thing. Ogun wá wà, ogun ò sí o, get this thing. Tó bá ń wojú Olúwa fún one or two things, get this thing. Eléyìí ẹ̀rí total package wa rè ń rè. This is oil wa rè. This is the five oils Òun lélẹ̀, òun lélẹ̀, oil wa rèé, márààrún oil wa lélẹ̀. Ojú tó pawó sóyòyò ní brown ojú tó pawó. This is for face, this is for body, this is cleanser. If you buy this oil and buy this cream, then I'll give you this eraser cleaner lọ́fẹ̀ẹ́ yẹn, that white. And this is a what's it called, La Favor. This is La Favor. This is La Favor. This is La Favor, La Favor, La Favor. This is La Favor. This is La Favor. Ẹ ti rí now. Ẹ jẹ́ kí n lọ, mi ìfẹ́ kíkí ní ìfọ́ mi. In everything you do, get this thing. Make sure you have this thing. Ẹ pe Àríkẹ́, nọ́mbà Àríkẹ́ nìyẹn. Ẹ pe Àríkẹ́. So now, my dear, má bọ̀. My dear, my dear, àánú ọmọ náà ṣe mí. Mo ti fọ̀ sí gbogbo kinní láti ilẹ̀ ń bọ̀.
Right? So tell me to.
A ṣe DNA mọ́.
Ẹ wo, Liam will never be a victim like his father. I promise you all that. Liam will never be a victim like his father. He will be a victory. Èmi ni mo bí iṣẹ́ tí ìyá wèrè ni ọmọ tẹ̀lé lẹ́bọ̀ fún 7 days bí. Ká ní yín nígbà tí Ọlọ́run ọba olùgbèjà mi, Jésù olùgbèjà mi tó ń gbèjà mi láti ṣètò ẹ̀. Èmi ọmọ lọ́wọ́ láti fún blogger. Ṣùgbọ́n àwọn pm ayé àtàwọn ọkùnrin tòótọ́ wọ́n rẹ̀ gbà yín ká. Èmi ò ní láti rojọ́. Mi ò sọ̀rọ̀ lọ́tọ̀ wá gbà mí. Tó bá yẹ pé nítorí ọ̀tọ̀ èmi ọmọ mi wọ́n pa ìlérí Olúwa.
My love, mo ti òrékelẹ́wà, mo ti drop tẹ́lẹ̀ náà fún ẹ lẹ́nu. Ṣé ti yẹ? Má sun àsùnpara. Trust nobody. Then find your way to run from Gistlover in all you do. Gistlover posted this video to mock you because Gistlover knows that this is not good for public consumption. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ ìzídà ká gbọ́ ọ̀ká jẹ́, a máa sọ pé tí ọ̀rọ̀ ò bá da, a ní kò da fún public consumption. Sórí kì í ṣe oúnjẹ nìkan la máa ń consume tó jẹ́ public. Wọ́n ní ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ. Sórí fídíò tí Gistlover cut sọ́dọ̀ ẹ̀ is to mock you, is to look for more troubles for you, is to throw you under the train. Believe me, after Shepeteri use you for enough money, she will pack all your evidence, all your secrets. She will pack it and give it to your family, your father, your husband family, 9 minutes, to send your enemy to jail. Go and write it down and put my name. Gistlover ò ní oore tó fẹ́ ṣe fún ẹ. She's just using you to make money. She's using you to make money. Wàá rí pé kò níṣẹ́, kò lábọ̀, kò ṣe nǹkan kan, kò ní innovation kankan, kò lọ́pọlọ kankan, kò ṣe. Wàá kàn rí pé kò ṣe nǹkan kan, wàá rí pé kò níṣẹ́. Irú èmi ń sìn, mo níṣẹ́, mo ní bus stop, mo ládírẹ́sì, mo ní gbogbo ẹ̀. Mi ní kọ́mọ lọ́mọ, mi ní kó lọ sórí public kó lọ sọ pé ò ní ṣe DNA lẹ́yìn tó ti hú òkú ọkọ ẹ̀. Are you telling me that the DNA is more valuable than how they dig your husband, how they remove him from the grave? Removing your husband from the grave is more powerful, is the most biggest thing that will ever happen to you. You understand? If they are to rate what they did to your husband, removing him from the grave, compared to DNA, DNA is just 1%. If the father of your husband can accept, can bow to pressure, that okay, let them go and put the body of that boy, then you are now saying no, you will not do DNA. Oh, understand, my love? Jókòó kó ro nǹkan tí mo sọ yìí dáadáa. If your husband father, your father-in-law can bow to pressure, He was being pressurized and he bowed to that public pressure. He allowed the public to do the whatever. They uprooted the dead body. They took the guy for autopsy. Like I said, money, what they removed from that grave is not what they will return. But because that man want to please the society, the man accepted. They removed the boy. And your mother-in-law now came out that, oh, they should bury, they should bury, they should be. You see, everything Shekpeteri Gistlover has been giving you guys. Tó bá jókòó dáadáa, ẹjọ́ pọ̀ gan-an, court case deep gan-an. Court case, there is no how you can win someone with evidence. Hmm? There is no, if the court that you guys are right now, if they don't do it well, do you know the man can take the case to another court? Ìtọ́ ẹ̀ mo ṣe máa ń wo abuké tó bá ń sá kìtìkìtìkìtìkìtì kàtàkàtà kiri. Tí mo bá gbé case mi lọ sí police station kan, tí wọn ò bá ṣe, máa gbé lọ police station mi. Tí n bá rí i pé àwọn kan wà lórí ìjọba, wọ́n support blackmailers, àá dúró ìgbà wọn ò ké pẹ́ lọ, time wọn ní limitation, àtúntún gbé tí mi ìbàdí. Àtútù gbọ́rọ̀ case sórí bàbá ọkọ yẹn kẹ̀dẹ̀ ni is a very powerful man. Ó máa wá yẹ̀ lẹ́nu tí nǹkan kan bá ṣe máa tẹ́ bá òpin àtẹ́ bá pa máa yẹn bóyá máa jẹ lọ, àwọn tó máa dìde fòkù ọmọ yẹn máa lágbára. Ìwọ kọ́ ni mò ń bá wíìdì ẹ̀, Gistlover ni mò ń sọ̀rọ̀ ránṣẹ́ sí. Ṣó ti yẹ díẹ̀? So tó bá wò ó, tí n bá sọ fún ẹ gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, mi ní mo gbọ́n gan o, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n kékeré tí mo jẹ́, máa sọ wọn pé òpin ọ̀rọ̀ yìí, at the end of the day, ó ṣe ṣe kọ́tẹ́ ẹ wà ní lose side, torí kò sí bó ṣe fẹ́ ṣe case yẹn. Gistlover ṣì máa discard ẹ. Gistlover cannot keep you for very long time, like for very long. Gistlover will be forced to discard you, and she will use all the secrets you told her to discard you. How is she going to do it? She's going to give your enemy all your secrets to knock you off your feet. And if they knock you off your feet, option one, you go to prison. Option two, you won't be able to face the public. And the little thing tó kù fún ẹ is your image. And you now come out to be destroying that your own image without presenting receipts. If you want to fight public, you come with receipts. You come with receipt. Wàá rí pé Ṣẹpẹtẹrì máa ń lo ọmọ ẹ, ó máa ń lo picture ọmọ ẹ, ó máa ń lo picture ọmọ ẹ gan. Wàá rí pé mo dẹ̀ raise motion yẹn pé tí ò bá sí pé ó lè ní oníjìbìtì yẹn, kí ló ń lo picture ọmọ ọlọ́mọ fún? O fẹ́ máa fi picture ọmọ kékeré yẹn torture àwọn public mentally kán lè máa dáwó. Wàá rí pátìgbà yẹn kò lo picture ọmọ yẹn mọ́. Òun ni wípé mo wá give pẹ̀lú receipt. Point ni mo mú wá pẹ̀lú receipt. But situation whereby you are proving a point without receipt, you want equity, but your hands need to be clean, my dear. I'm not saying your hands are not clean. Ó ti yẹ gbogbo nǹkan tó gbójúlé, tó bá jẹ́ pé property lẹ gbójúlé, àwọn ìyàwó, àwọn bàbá ọkọ ẹ̀ irọ́ gẹ̀dì gan, ó lè lọ gbé obìnrin 10 wá pé wọ́n lóyún fọ́kọ ẹ̀. Wàá rí pé gbàtọ́ ní lady kan lóyún fọ́kọ ẹ̀, wọ́n náà béèrè DNA. Ṣo mọ̀ páyé wá ń bi ẹ́ wípé ìwọ tó nídìí DNA, wò dẹ̀ mú DNA wá? Bàbá ọkọ ẹ̀ rugged kan, wọ́n lè lọ gbé obìnrin 50 wá pẹ̀lú ọmọ lọ́wọ́ pé wọ́n lóyún fọ́kọ ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ pín ogún. At the end of the day, ìjà yìí, tó bá wò ó, ó ṣeé ṣe kó jẹ́ pé zero lọ́tẹ̀ ẹ̀ máa mú if care is not taken. If you think your father-in-law hates you, sit down and think about Gistlover that release your secret audio. Sit down and think about Gistlover that release your video that can make the public to hate you. Think about it. I've told you so many times, darling. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ. Ọlọ́run á bá mi kọ́ ẹ mọ̀ ṣe. Ọlọ́run á fún ẹ lọ́gbọ́n, ìmọ̀ àtòyé. Ọlọ́run á bá mi dá ọmọ ẹ sí. Ọlọ́run á bá mi ṣe dáadáa fún ẹ. Ọlọ́run á bá mi yọ ẹ lọ́wọ́ Gistlover. Ọlọ́run á bá gbogbo ọ̀nà lọ́lọ́run máa fi yọ ẹ. Ọlọ́run á yọ ẹ́. Tó wáyé pé Gistlover ó máa ṣàgbákò ikú òjijì ni kó lè bá ní freedom. Ọlọ́run á bá wa gbé kú òjijì fún Gistlover kí wọ́n lè ní freedom, because àánú ẹ máa ń ṣe mí gan. O ò dẹ̀ ní receipt ẹyọ kan lọ́wọ́. Ẹjọ́ yìí ni, ẹjọ́ yìí ni, ẹjọ́ yìí ló máa wá rò ní receipt. Àwa gbé receipt lọ́bẹ̀rẹ̀ receipt mi. Ìwọ náà kú mọ̀ mí, ó mọ̀ mí. Èmi pẹ̀lú time and date ni mo fi ń wá. Ìwọ ń sìn ò tí ì wá pé lọ́jọ́ báyìí Ńgbà tó bí ẹ pé bolo wà ńgbà tí ọkọ ẹ tó sick, olówó wà ní kitchen, ó lè ṣe jollof rice. Ṣé receipt nìyẹn? O mọ kankan, o tí ì mọ kankan tí wàá máa gbé receipt wá. Wọ́n ní ṣé kámẹ́rà wà nínú ilé ẹlẹ́ẹ̀ ti yọ kámẹ́rà. My dear, ṣé o mọ nǹkan tó wà ní ìdí gbogbo case tẹ́ ń fà yìí? Ó deep gan. Ọ̀run á bá mi wà pẹ̀lú ẹ, ọ̀run á wà pẹ̀lú bàbá ọkọ ẹ, ọ̀run á wà pẹ̀lú ìyá ọkọ ẹ, ọ̀run á wà pẹ̀lú ìdílé ẹ, ọ̀run á wà pẹ̀lú ìdílé ọkọ ẹ. Ọlọ́run á bá mi ṣe dáadáa fún ẹ, Ọlọ́run á bá mi ṣe dáadáa fún ẹ, Ọlọ́run á bá mi mú ẹ dúró. O ò ní kú fọ̀táyọ̀, o ò ní kú. Bàbá ọkọ ẹ náà kò ní kú fọ̀táyọ̀, bàbá ọkọ ẹ kò ní kú fọ̀táyọ̀. Bàbá yẹn lànà ẹ̀ ṣe mí ju inú gbogbo cases tó wà nílé. Bàbá yẹn lànà ẹ̀, mo dẹ̀ appreciate bàbá yẹn, mo appreciate ẹ bó ṣe dúró ṣinṣin, kò jẹ́ kí intimidation Gistlover kó ṣèkè òun, kò jẹ́ kí anything. Wọn kàn ní àtẹnujẹ ni, ó ń fòkú ọmọ ẹ̀ ṣe, ó ń wọṣọ ọmọ ẹ̀, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, ẹnì kan gbọ́mọ wọn síta. Ọmọ bíbí, ọmọ bíbí, ọmọ bíbí, ó dàbí kéèyàn máa dákó lónìí, èèyàn kì í kéré ní ìdí nǹkan ẹ̀. Ọmọ bíbí dàbí kóló ni, ọmọ bíbí ó dàbí kóló ni. Tó bá fẹ́ wá jókòó, tó fẹ́ jẹun ọmọ tiẹ̀, kó tó dàbí àmọ́ mi lẹ́jọ́ bó ṣe fẹ́ ṣe ayé ọmọ tiẹ̀, àfi kó ṣọ́ra. Ẹ já lọ sọ́dọ̀ bọ̀dá mi àyàn. Mo bá mi resend kíní brọ́dà mi àyàn yẹn. Bọ̀dá mi àyàn, wọ́n ti play game fún àǹtí wa kan, àǹtí kí lórúkọ ẹ̀, àǹtí Abe, Abe's TV. Wọ́n ti gbá game kan fún wọn. Ṣé o mọ game yẹn? Orí gbogbo yín ẹ kì í mọ game, ẹ kì í mọ game. Ọdún máa ń sọ o gbogbo yẹn tí mọ̀kàn ti gbá game fáǹtì Abe, Abe BTV, wọ́n ti gbá game fáǹtì yẹn. Fún mi ní kinní yẹn, fún mi ní fídíò bọ̀dá yẹn. Òkè òun rẹ̀.
Kí ló you mean?
Èwo tún lélẹ̀? Kí ló sọ ń bẹ̀?
No, back up àwọn nǹkan tẹ̀ ń sọ.
Ok, back up àwọn nǹkan tí mo sọ.
Wọ́n ní kí ló tún dé náà?
Kí ló sọ ń bẹ̀?
Ṣé Fọlá sọ fún yín pé òun nídìí bàbá fọmọ kan ní tá ní bàbá òfò, bàbá tó ti kú dànù?
Àwọn eléyìí lẹ̀, àwọn eléyìí tí o mọ nǹkan tán. Fún mi ní tọ̀hún yẹn jọ. Ó máa dá kíní bòmí rẹpẹtẹ gan. Èwo lélẹ̀? Fún mi ní kíní fún.
I have said it millions.
Àwọn eléyìí ò fa àwọn eléyìí lẹ̀. You always love my glasses. Ó tiẹ̀ dà àsìkò àwẹ̀, àsìkò àwẹ̀ máa tún fún yín jẹ back to back àwọn glasses mi. Fún mi ní kíní ìbọ̀dá.